Dáfídì lí wí bá, yẹ Ọlọ́run sọ̀rọ̀ lẹ́rẹ̀kan, yẹ ẹ̀rẹ̀ méjì inú gbọ́. Wàá ti gbọ́ apá kínní ọ̀rọ̀ tòní, wí wẹ́ gbọ́dọ̀ pànìyàn, wẹ́ gbọ́dọ̀ ṣe kẹ́yìn o, wẹ́ gbọ́dọ̀ pànìyàn. Torí pé ọmọnìyàn kò rí ni, òṣẹ̀dá Ọlọ́run ni, àwòrán Ọlọ́run ni. Nígbà níwọ̀n ìgbà kó ọgbọ́n fúnra rẹ̀ kan yọ ṣẹ̀dá ẹyọ kan, wẹ́ lẹ́tọ́ láti pa kan o. Torí kó bá pa, Ọlọ́run á pa ọ́, kó tètè mọ yìí ńlá tó bẹ̀rẹ̀. Lápá kejì yìí, Ọlọ́run fẹ́ ṣe kìlọ̀kìlọ̀. Ìra kan jẹ́ pé òtàjẹ̀sílẹ̀ ẹnì, ó ti mọ́ ọ lára. Inú ẹ̀jẹ̀ rán níyà, ẹ̀mí búburú ni ó ti gbé hàn ọ́. Á lọ láre jùyà ọ. Yóò wí ẹ̀ pa nítorí ẹ̀sìn. Yóò wí adigun pani bí irú kan yà dènà de ọkọ̀ òfurufú, kan dènà de ọkọ̀ ojú irin, kan pẹ́ra kan bá ti rìnrìn àjò, kan kó wọn, kan mórí, kan tù wọn lọ sínú igbó. Kan bẹ̀rẹ̀ sí á pe eré oléràn kan yà dá ó. Apànìyàn lápànìyàn jẹ́ o. Ẹ̀yin ọmọge òde òní náà bá kọ jẹ́ pé ìní kan ṣẹ́yún ṣáṣàṣá láàrí pé mo rí pípa kan lálẹ́. Yé mọ̀ wí, ẹ̀yà kan ẹ̀yà kan jẹ́ pé kété bí kan bá ti lọ, àìṣe aláàrí ṣàkíyèsí. Mo rí pé àwọn ènìyàn kan fẹ́ a lọ aká, àwọn fẹ́ aká. Mo rí ìwo kan fínífíní lọ́ra rẹ̀. Kàn kọ sọ́ra rẹ̀, P test. Mo rí béèrè wí, kẹ́ kí kíní hàn. Bàmọ́ rẹ̀ àtẹjúmọ́ dáadáa. Mo rí wé nǹkan mi ṣe àyẹ̀wò bóyá wọ́n ti lóyún ni. Kó rí fo ká kété, ẹ sálẹ̀ bí kò ń lọ sí kò wá rí kíní ni. Ó túmọ̀ sí pé èèyàn ọmọ rà náà bá, wọ́n ti gbà á gẹ́gẹ́ bí iṣẹ́, ká lóyún, ká ṣẹ, bá a nìní. Ẹ̀rà kan ẹ̀dẹ̀ àná, ọ̀nà kan ṣọ́ pànìyàn tí wọ́n, òun ni pé alábẹ́rẹ́ okú náà yà. Ọyọ́ ìyá gbúṣẹ́ kàn án, ọyọ́ ṣe dókítà ni, ó dẹ̀ yọ̀ ṣe nọ́ọ̀sì ni. Àwọn ọmọ abẹ́rẹ́ kan gbà kọ́ ni o, kó jẹ́ pé ọ̀nì òun, ó yóò mú kú lójú ẹsẹ̀, kẹ́ a bọ́ lébẹ̀, ó pànìyàn ló pànìyàn jẹ́. Èèyàn rà kan náà yà kó jẹ́ pé oríṣiríṣi ọ̀nà náà mi pa ni. Wọ́n yóò lo oògùn tìbílẹ̀, wọ́n ń pè lásàsí, àbí àpèta, à ń ṣe náà pa lójú oorun, apànìyàn lọ́yà o, ọba ṣoṣo, ọba ṣàjẹ́, Ọlọ́run àjọ lọ lásán láàrin tọ́ ò nínú òyà okú, kọ́ mú pa ọmọ nìkejì. Ẹ̀hàn múrìn, ẹ̀hàn àbá, ẹ̀hàn sugar daddy hàn, àbá rere bàbá kẹ̀, ọmọ lọmọ lọmọ, àmọ́ àṣẹ́ṣó, àwọn orí ìran ní mímu, àwọn orí ọmọge ọ̀nì mímu, pàápàá èèyàn ọmọge olóṣó, kò jẹ́ pé ṣe na gbé ẹ̀ ká, wọ́n rí òun kojú náà wá náà rí o, wẹ̀ ìwé ó, wí torí bá, wà lu ẹ̀mí ran, wà jákun mú nǹkan sí wọn lára, wà mú nujú ọ̀ra ran, wà pa wọn lápá sáyé, wà rè ẹ kẹ́ a lọ kégbe ó, apànìyàn lọ́yà, ẹ̀mí torí ó náà ni, èyí ó kọ́ jẹ́ pé ọlòmíràn lánàá lẹ́yìn rẹ nígbà ke lẹ̀ bá mọ́ lẹ́yìn ọmọkùnrin. Ó pànìyàn, oríṣiríṣi ọ̀nà lè ráyè ògbégbà. Ohunkóhun kó bá jẹ́, ohunkóhun kó bá ṣe, mọ̀ dájú wípé Ọlọ́run ńlá kọ sílẹ̀ kétékété kẹlẹ́ nínú ayé. Kó bá rè ọ́, yí padà. Kó bá rè ọ́, tẹ̀síwájú. Ikú kejì, ó dúró dè ọ́. Wà á kú láyé, wà á dẹ̀ kú lọ́run. Ọ̀run àpáàdì ni títí ayérayé. Ronúpìwàdà lónìí, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Yóò kó bá kàn gba Jésù, ayé rẹ̀ á lò rọrùn. Wà á jí, wà á lálàáfíà, ọkàn rẹ̀ á balẹ̀. Kó ti wù kó délé tó, wà á lè retí ilé ògo. Lúgbẹ́ tí o gbà, kó bá ti rántí pé Jésù Olúwa mi, ó ti ṣe yín bọ̀, ó ti ṣe yín bọ̀. Ayọ̀ á kúnnú ọkàn rẹ. Yàtọ̀ sí èyí ni gan, kó bá ṣe àwò fínífíní, ìwé mímọ́ gan, wà á rí pé wọ́n ti yà kọ́lé àràmàdà, wọ́n ti kọ́ dè Ọlọ́run. Òjó lorúkọ mi, ọmọ Àbálábí tán, mo dé kìlọ̀ kó ọ́ o, wẹ́ gbọ́dọ̀ pànìyàn torí ọmọnìyàn kò rí ni, àwòrán Ọlọ́run Olódùmarè ni. Ire o.